Irú ikú wo lèyí? Orí ìdúró lọkùnrin yìí kú sí nínú gáréèjì lẹ́kọ̀ọ́. Títí dàsìkò yìí ni àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn sì ń sọ̀rọ̀ tìyanu-tìyanu, tí ọ̀pọ̀ sì ń fi ọwọ́ lu ọwọ́, táwọn míín sì ń béèrè pé irú ikú burúkú wo lèyí, látàrí bí ọkùnrin kan tẹ́nikẹ́ni kò tí ì mọ orúkọ rẹ̀ tàbí ibi tó ń gbé ní pàtó ṣe kú sórí ìdúró bí ẹni tó kàn fara ti ìgànná tó ń sinmi tàbí tó gbé bẹ́ẹ̀ ó ti kú pátápátá. Òwúrọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kọkànlá yìí níṣẹ̀lẹ̀ náà wáyé nítòsí gáréèjì ọkọ̀ èrò tó wà lágbègbè Òjòdú Bẹ́gà nípìnlẹ̀ Èkó. Ẹnìkan tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ tó pe orúkọ ara rẹ̀ ní Wahab sọ fún ìròyìn Punch pé kò sẹ́ni tó mọ ohun tó pa ọkùnrin yìí. Níṣe làwọn ọkọ̀ akẹ́rù tó máa ń kó ọjà fáwọn oníbàárà wọn ń wọlé jáde, ilẹ̀ sì ti mọ́ ní nǹkan bíi aago 8:30 òwúrọ̀. Ẹnìkan ló tajú kan rí ọkùnrin náà bó ṣe farati ògiri fẹ́ǹsì gáréèjì yìí. Ó jọ pé ó ti sùn fọnfọn làwọn èèyàn kan bá súnmọ́ tí wọ́n sì fọwọ́ tọ́ ọ pẹ̀lú èròǹgbà pé bóyá aláàárù ni, bóyá ó ti ṣiṣẹ́ ó ti rẹ̀ ẹ́ tàbí ó ṣe àìsùn mọ́jú ni, torí géńdé ni, kò jọ alárìnkiri lásán kan. Wọ́n fẹ́ sọ fún un pé bóyá kó lọ dùbúlẹ̀ síbì kan kó lè sùn dáadáa, àfi bí wọ́n ṣe fọwọ́ tọ́ títí tí kò tají tàbí mira, ó kàn wà lójú kan tó forí tì gànà síbẹ̀. Èyí ló mú káwọn èèyàn bẹ̀rẹ̀ sí péjọ tí a fi ṣàkíyèsí pé ó ti kú pátápátá sórí ìdúró. Kò sí àpá ọgbẹ́ tàbí ti ìjàmbá kankan lára ẹ̀, kò sì jọ pé bóyá wọ́n wá kẹ́ òkú rẹ̀ síbẹ̀ ni. Níṣe ló dàbí pé ó rẹ ọkùnrin náà sórí ìdúró, bó sì ṣe forí ti ògiri ní ikú ká a mọ́bẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ìrísí rẹ̀ kò fanimọ́ra torí kò gẹ irun orí àti irùngbọ̀n rẹ̀, ó rí wùrùwùrù bákan. Lójú ẹsẹ̀ làwọn aláṣẹ gáréèjì ti pe àwọn ọlọ́pàá tẹ̀sán Òjòdú lórí aago tí wọ́n sì ti wá gbé òkú rẹ̀ lọ gẹ́gẹ́ bọ́kùnrin náà ṣe wí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní lóòótọ́ níṣẹ̀lẹ̀ náà wáyé àti pé àwọn ti gbé òkú ọ̀hún lọ sí mọ́ṣúárì ọsibítù ìjọba kan fún àyẹ̀wò. Ó ní àyẹ̀wò nìkan ló lè fìdí irú ikú tó ká ọkùnrin náà mọ́ múlẹ̀. Ó láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ ibi tólóògbé yìí ń gbé àti bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ yóò ṣe rí òkú rẹ̀ gbà tí wọ́n bá yọjú. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.